TV wòsùwòbí.
Ladies and gentlemen, ladies and gentlemen, we're about to up the ante right now. How many of you know Fuji music here? If you know Fuji music, let me see your hand up. Do you know Fuji musicians? Hello? Oh. Oh.
Bọ́lá òfin máa fi bá fọlọ́run ọba. Ọba ńlá tó lànà tó lè mí, Àyìndé wá sí tó lọ́jọ́ gbogbo. Ó ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Torí pé ṣe tèmi ọmọ gbọ́lá òfin àṣẹ lọ́wọ́ bá ní. Òun wá jíjẹ mímu lórí ní ó. Ìpadàbọ̀ mi ọmọ gbọ́lá òfin máa fi jẹ́ kó já sófo. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ó wá di láìlò, láìlò, ó di láìlò. Àrọ́ mi àlọ́ o, àrọ́ mọ lákàrà o, àkàrà ṣáájú ọmọdélé, ọmọdé tún kúrọ̀, ọ̀rọ̀ kò ṣòtítọ́, Ọlọ́run ló fi ra ẹ̀ ọ́. Ẹ̀yin ọmọdé, ọmọdé mi o, òótọ́ ló yẹ ká ṣe, ká ṣáà máa ṣe dáadáa, ẹni kúrọ́ ká jalè o, ká ṣáà máa ṣe dáadáa láì lọ. Thank you. Lord Mayor. Ibi Nàìjíríà dẹ̀ ń forí Àti ọ̀jẹ̀rẹ̀ bọ̀ láti kékeré. Mo dúpẹ́ lọ́wọ́ wọn máa ṣe. Mo ti dájọ́ 2018. Mo ti mú mẹ́mẹ́wá mi wá sí Nàìjíríà. Pásítọ̀. Ọdọọdún làwọn ọlọ́gbọ́ wá ṣẹ́yìn sí lọ́lá náà wọn bá. Ọmọ tọmọ méjì mi ọdún tẹ́bí mi ìkòtò ọ̀gá ọmọ orí mi ọmọ ìlú kú mẹ́nẹ́mẹ́nẹ́. Àwọn tẹ̀lé àyílẹ̀ wá sí ìlú mi ò ṣeun báwo máa ṣòfẹ́ ara wa lọ. Ọmọ ṣàbíyì ní Ìkòròdú. Ọmọ bá kí pẹ̀lú mi fàṣàṣì. Ọ̀rẹ́ mi lọ́pẹ̀ ọ̀pọ̀ kí ẹ kí ẹ ò aṣọ ọdún láyé. Àkàrà màgbọ́ tí ẹ kò nípa tó yẹ àti tẹ̀mí náà. Torí mo ṣẹ̀ṣẹ̀ ní láti Kánádà ní ọba níbo ó ṣe òun lọ ṣàyẹ̀wò dáadáa. Aṣọ àlà òun lè pẹ́ máa ń wọ̀. Ẹni bá lórúkọ kò ṣe lẹ̀ lọ. Èèyàn tó bá lẹ́yìn lẹ́yìn ohun gbogbo lóní, onítọ̀hún ti lọ́ lọ́wọ́ ọba. Ẹni ò lẹ́yìn ò lọ́wọ́ àìdé ìwọ làwọn. Ìgbà ẹni mo ṣe wà ní mo dá sẹ́yìn àmì ọmọ tó bá sá. Òun láti speak again. Gbogbo ayé ló ń fẹ́, èmi gangan fẹ́. Ọlọ́run ọba ń fẹ́ mo dà àṣù mi. Àwọn tẹ̀lé àyíké wá sí ìwù ní àwọn máa ṣọ̀rí ara wa ní àìlẹ́yìn ìmọ̀ ọ̀sán. Wọ́n ní múdà ṣẹ̀dá mi kámú kí ìmọ̀ èyí tó dùn wọ́n sàn òun la máa mú. Mo kí ẹ.
Ọkùnrin bá fi lé jáde òfin lọ́tẹ̀rù burúkú. Aṣọ sí mi lọ́kàn, ẹ̀mí Ọlọ́run mi máa fi lé jáde. Láti dàpọ̀ èṣù ó ní dandan ká ṣàdúrà ọ́. Psalm 27, ẹ jẹ́ ká kà á síwájú.
Tẹ́ ẹ bá ń ka gbogbo nǹkan. Tẹ́ ẹ ka Psalm 27. Ẹ má gbàgbé o. Ìbẹ̀rù Ọlọ́run ọba ìjẹ́ kó mú gbogbo wa. Ìbẹ̀rù Ọlọ́run ọba mú gbogbo wa. A ò ní gbàgbé. Ìhun tí Bíbélì ìwé mímọ́ Ọlọ́run ọba tó sọ nínú Matthew 7 verse 1. Ìwọ kà á dáadáa. Ẹni tí wọ́n bá lọ́kọ̀ láti fún ní sùúrù kó o bá wọn fún wọn sí ẹni lọ́ka. Ìjọba òburúkú bá sọ sí mi lọ́kàn.
Ẹ̀mí Ọlọ́run ní máa fi lé jáde onígbàtẹ̀rù burúkú. Aṣọ sí mi lọ́kàn, ẹ̀mí Ọlọ́run ní máa fi lé jáde. Láti dàgbọ́ èṣù ó ti dandan ká ṣàdúrà ọ́. Psalm 27, ẹ jẹ́ ká kà á síwájú.
My baby o.
Ẹlẹ́kọ̀ọ́ máa bèrè ìfẹ́ wa lọ. Ẹlẹ́nu gbígbé ló lá ìyá o. Ẹlẹ́nu gbígbé ló lá ìyá o. Tààmú ìyá o.
Búbù, my baba o. Bàbá tẹ̀lé kọjá máa bèrè ìfẹ́ wa lọ.
Ẹlẹ́nu gbígbé ló lá ìyá o. Ẹlẹ́nu gbígbé ló lá ìyá o. Tààmú ìyá o.
Tó bá yá pa èmi àyà kan.
Oyeyeye. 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 Ṣùṣe pẹ̀lẹ́ sálọ́rẹ́ òun ọkọ̀.
Kò ṣe gbèrè ọlọ́run.
Ta ló jẹ́ gbogbo arúgbó?
Èmi kọ́ ló jẹ́ gbogbo arúgbó.
Ta ló jẹ́ gbogbo arúgbó?
Èmi kọ́ ló jẹ́ gbogbo arúgbó.
Ṣé bá jẹ́ gbogbo arúgbó?
Òkun pé ní kò ó là mí.
Kókò
Wá mi nílẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Èmi kọ́ ló jẹ́ gbogbo arúgbó.
Bí bá jẹ́ gbogbo arúgbó.
Òkun pé ní kò ó là mí. Òkun wá mi nílẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́.
Ìdájú ló jẹ́ gbogbo arúgbó. Ojú ẹni ìpàlà kárí tó, ojú ẹni ìpàlà àrí ọdún. Gbogbo ọmọ Nàìjíríà, especially ọmọ Yorùbá, torí ìjọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìjọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àárín Haúsá pẹ̀lú Yorùbá ọmọ ànífowó ṣe ni. Ìwọ tó bá jọmọ Nàìjíríà kiri o, tí Nàìjíríà bá mú ẹlẹ́wù, ọpẹ́ gidi ló yẹ ká ṣe fún Buhari ọmọ Bọ́lá ọ̀ka tó máa bínú sí i. Wọ́n ti sọ́dọ̀ orúkọ tá a fẹ́ gbọ́ mọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rántí Buhari tó bá ń bí yín nínú, ẹ má gbàgbé Ọ̀ṣínbàjò Yẹmí Yẹmí, ìyẹn fọmọ nínú ẹbí Awólọ́wọ̀. Àyìnlé wá sí ìhùkù mi ẹ̀kọ́ mi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Gbogbo àwọn ọmọ Yorùbá, ìgbà tá a l'opportunity láti wà níwájú bá a jọ lórí, kí la fi ṣe fúnlẹ̀ Yorùbá? Kí la fi ṣe fún Nàìjíríà? Arábàbí ẹ̀ sọ fún mi. Ìlú bàjẹ́, à ń bèrè àjòjì. Àwọn tó nílùú ẹgbẹ́ pọ́lá ọ̀kankan wọ́n ń ṣera wọn. Ìgbà tá a lọ́bàṣánjọ́ tó jó lórí, a gbà pé Lanu mo kọrin. Mo ní ẹ fún bàbá aláyè, ẹ jẹ́ kí bàbá ó sọjọ́. Nǹkan kan ní ká wá bíra wá o. Ṣé bàbá sanjọ́ ọmọgbọ́lá omi tàbí ló sọ? Ẹ̀gbá lásán pẹ̀lú Ìjẹ̀bú. Ẹ̀ sanjọ́ láàrin ìlú méjèèjì yìí. Ẹbí kan yín wọn síra wọn ni ọmọgbọ́lá kí làwọn pariwo. Ẹ fi Buhari lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ ó ṣiṣẹ́. Nàìjà tí gbogbo wa ní o, tí gbogbo wa ní. Tá a bá mú corruption, tá a mú kúrò ní Nàìjíríà, olúwájú la jẹ́. Corruption wa ti pọ̀ jù ní Nàìjíríà. Ìmọ̀tẹ́nìkan, tara ẹni nìkan, èmi nìkan ni kí n gba gbogbo ẹ̀. Láàrin àwọn ọmọ ráìsà lórí títì, tó bá tó bí 20, ẹ fún wọn ní 20,000. Èèyàn tó bá ṣíwájú kó wọn lórí ayọ̀ 10, akó 10 fáwọn 19. Ṣé yẹn kì í ṣe corruption ọ̀run alábàámbí? Wàá bá mú corruption kúrò nínú Nàìjíríà. A ti sọ nílé o, tí wọ́n mú wa. Àlójú ẹni màlà àrídó.
Ojú ẹni màlà àrí ọdún.
Tá a bá wá fẹ́ sún síwájú, ká kọ́kọ́ gbóríyìn. Èèyàn kan jáde síta gbangba o, ó ní gbogbo ẹ̀ kó dà báwọlẹ̀. Kò ń ṣe business as usual mọ́. Àwọn kan wá ń bínú, wọ́n wá ń pariwo wọ́n sponsor. Gbogbo jagajaga bí orin Idris Abdulkareem nípa Nàìjíríà, àwọn èèyàn ló ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ tó fi ń dún. Ọlọ́run á mú gbogbo wọn o, Ọlọ́run á tú wọn yọ. Àlójú ẹni ìmàlà àrídó.
Ojú ẹni màlà àrí ọdún.
Nàìjíríà láti.
Face TV wòsùwòbí.